Ìbà fẹlẹ́dùn mọ̀rẹ́ ṣáájú. Paríparí ọlá níbi ìtọ́lá pín sí. Alágbàwí ńlá tí sọ lọ́rùn ìyanu. Ọba mímọ́ tó mọ́jú gbogbo tí mọ́ lọ. Ọba alágbàwí ńlá, ọba mi àkàkà owó onídàárámúdé. Kábíyèsí, mo tún ti dé o. Àdàgbà mọ́tẹ́gbà arúgbó ọjọ́ ọgbà ni mo débi mo ti dé. Mo dénú gbó, mo rí bó ṣe sọ láfẹ́rin. Mímọ́ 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 ń sóhun ló fi jọba láyé o. Mímọ́ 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 ló fi jọba lálẹ́ di ọ̀run ní ọba tó gbọ̀ngbọ̀n nínú ọ̀la ńlá. Kábíyèsí máa ń gbóhùn ẹnu mi. Ọba búrẹ́kẹ́ tí ọ̀la mo tún ti ń dé o, àbùtán ọ̀la mo débi mo ti ń dé. Alágbẹ̀dẹ mi máa ń gbóhùn ẹnu mi. Ìwọ lọ dáadáa tìrí dáṣe bí wọ́n ní ìdùnnú àìpín. Kábíyèsí, ìwọ làjífọ́ lákẹ́ni. Ìwọ ló lótú ayé. Ìwọ ló lótú ọ̀run. Ìwọ là pèsè. Ìwọ là jọbọ. Ìwọ ni mọ̀rímọ̀rí ayé. Ìwọ ló ní kìmí ògo. Ìwọ lọ́ba múnímúní túdé túdé àgbà. Alábẹ́nu àṣàṣì ajagun mọ́mọ́ fìdí ìbáṣe ọba tórúkọ rẹ̀ pọ̀ lọ gánrin ìkése ni ọlá rẹ̀ dẹ́rù bàyàn. Kábíyèsí tí ó ṣe bá jà bẹ́ẹ̀ ni ó ṣe bá bínú. Bọ́bá dání lẹ́jọ́ ọmọbẹ̀ náà ni ọba oníṣẹ́ ìyanu ni ọba kàkà wọ́wọ́ ní dàrámúdé. Mímọ́ mímọ́ Elédùmarè. Àkàkà wọ́wọ́ onídàárà. Ọba tí fọlámi, ọba tí fọláyàgí oko. Kábíyèsí, ìwọ ló láfijọ́. Ìwọ ní ẹ̀rọ pẹ̀sí ọ̀la. Ìwọ ni mọ̀rímọ̀rí ayé, ìwọ ló ní kìmí ògo. Ìwọ lọba múnimúni, ìwọ ni túdètúdè àgbà. Ọba olùjẹ́ ẹ̀gùn, ọba ìdákẹ́rọ́rọ́. Ọba tí gbọ́hun tẹ́yẹ wí. Ọba tí gbọ́hun tẹ́ja ń sọ lálẹ́ odò. Ọba tí bẹ níbi gbogbo. Ọba tá a mọ̀ tán, ọba tá a rí tán, ọba àpèpè tán, ọba tórúkọ rẹ̀ kàn pọ̀ lọ́kànrin kése ni. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ó dẹ́rù bàyàn. Ó dojúmọ́ ayọ̀, ó dojúmọ́ owó. Bójúmọ́ bá mọ́, òye àlà pérégedé. Òye owó, òye ọlà, ìfọ̀kànbalẹ̀ kó là sílé kó wá wá. Mo kí gbogbo àwa tá a ti dórí ètò tẹ́ à ń láǹfààní tẹ́ ń wò pé kí làkànbí tún fẹ́ mú sọ. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ láǹfààní tẹ́ ẹ mọ́ lù mí lọ́ọ̀gọ́ ẹnu wípé Àkànbí, you are trying. Orí yínníyínní kẹ́ni lè ṣe mí. Mi ò fẹ́ ó sì ṣàgbámú bu wọn. Orí gbogbo ìwọ sọ̀rọ̀sọ̀rọ̀. Bọ́ ọ bá rí ogún èèyàn lẹ́yìn rẹ, mọ̀ wípé àṣẹ tí ń bẹ lórí ahọ́n rẹ láyé fẹ́ o. Lọ́jọ́ tó o bá ti ríra rẹ, wọ́n jẹ́ o mọ̀ wípé ọ̀rọ̀ kọ́ ló ń sọ. Èdùmàrè má jẹ́ ń jọra mi lójú lójú gbogbo àwọn tí ń fẹ́ mi tí wọ́n ń fẹ́ òun mi. Orí èyí tí mo mú wá lónìí ní wòlíì àgbà yanu yìí tá à ń pè ní Pastor Gabriel. Lákòókò táyé wà yìí, oríṣiríṣi wòlíì ló gbòde. Wòlíì mélòó la rí tó dàbí Pastor Gabriel? Ọ̀pọ̀lọpọ̀ wòlíì lónìí, ìdá mẹ́wàá, mọ̀mí jíò, dádì jíò. Mo wá fi Pastor Gabriel mo fi wé ẹni tí ń tọ́jú ọ̀nà ìlànà Kristi, nítorí Kristi èyí jókòó sójú kan ni wọ́n fi pe Jésù ní aṣoore kiri, akiriṣore. Pastor Gabriel wá di aṣoore kiri, akiriṣore. Yóò gbéra kúò nílùú tó ń gbé nílùú Ìbàdàn, yóò sì tún lọ ìlú míì. Àbọ̀ gbọ́, Obìnrin onísun ẹ̀jẹ̀ orí Jésù tí ń kọjá lọ ni. Níjọ́ tí Jésù fẹ́ lajú afọ́jú, orí tó ń kọjá ni. Níjọ́ tí arọ́ dìde, Jésù ń kọjá lọ ni tó fi ní tàlítà kúmi. Ọjọ́ orí kọ́, bá a ti dán oníkálukú ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ìwọ tó o bá láǹfààní tó o bá ń bá àkókò tí mo mọ Pastor Gabriel, òun ni àkókò case ìyá àbejì ọmọ aráyé le. Àkókò yìí ni mo mọ Pastor Gabriel láti wípé gbogbo bó ti jà, bí wọ́n ti bu tó lórí ọ̀rọ̀ ìyá àbejì ọmọ aráyé le. Ó rí gbogbo ẹni tí ọba ti kọ́lé láyé, àṣírí rẹ̀ ò bò. Kólúwa kó kọ́lé ayọ̀ fún gbogbo wa, káṣírí gbogbo owó lè bò. Ìyá àbejì ọmọ aráyé le, ọmọ rẹ̀ pariwo síta lákòókò yìí. Orí Folúkẹ́ Dáramọ́lá, ó gbìyànjú wọ̀nba tó lè ṣe, ó sì ṣe wọ̀nba tó lè ṣe. Àmọ́ Pásítọ̀ Gabriel ó gbọ́rọ̀ yìí pọ̀n látara bẹ̀, ó ké gbàjarè fún gbogbo ọmọ aráyé. Lábẹ́ bẹ́ẹ̀, Pásítọ̀ Gabriel ó gbowó fún ìyá yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló gbowó la ò mọbi tó wọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ bówó bá dọ́wọ́ wọn tán, wá jẹ gàba lẹ́ni tó lówó lórí. Ó rí Pásítọ̀ Gabriel yìí, lábẹ́ bẹ́ẹ̀ wọ́n ralẹ̀. Ìgbà tí wọ́n ralẹ̀, wọ́n bẹ̀rẹ̀ eléyìí, gbogbo tí wọ́n fi kọ́lé yìí ò tó ṣùpá 2 tí wọ́n ń pè lóṣù 2. Ìyá àbejì ọmọ aráyé lé, depression tí ń bẹ lára àyà yìí, láì lògùn, láì ṣe kinní kan, ara àyà sì ń le kókókó. Ṣé wo mọ̀ pé ìrònú ní mọ́ tètè pàgbàlagbà, ìdùnnú ní mọ́ jẹ́ kọ́jú alẹ́ ògùn ni wọ́n fi ń sọ pé ìdùnnú ló ń jẹ àgbà. Ìyá àbejì ọmọ aráyé le àtọmọ rẹ̀ lónìí, wọ́n ń bẹ nínú ilé wọn, wọ́n ń jẹ, wọ́n mu. Tá a bá níta ló ní sábàbí ọ̀rọ̀ yìí, Pastor Gabriel mọ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Oríṣiríṣi èébú ni wọ́n bú lákòókò yìí. Orí arákùnrin yìí ó ṣàṣeyè, àṣeyè lálákànṣepọ̀. Kò dìgbà téèyàn bá wù á bí láàmú gbé wá sórí social media láàmú bú. Ẹni bá ń ṣe rere, ẹ jẹ́ ká yóò mọ̀ pé ibi tóun gùdù sí rèé, rere la fi rán. Orí iṣẹ́ tá a fi rán oníkálukú ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ìran gún, iṣẹ́ tá a fi rán wọn ni kí wọ́n jẹbọ. Ìran àkàlà, iṣẹ́ tá a fi rán wọn ni kí wọ́n jòkú. Bọ́ ọ bá follow Pastor Gabriel dáadáa, aràn sáwọn ìyá arúgbó, àwọn àgbàlagbà, aràn sáwọn tí wọ́n wò pé ṣé kò ti dópin, aràn sáwọn ewu kùjọ́kùjọ́, aràn sáwọn tó jẹ́ pé wọ́n wò pé ibo ni kò ságbára mọ́, kò sókun. Aràn Pastor Gabriel orí lọ́dọ̀ tèmi, àárọ̀ lọ síbi kó máa ṣiṣẹ́ ìyanu. Iṣẹ́ ìyanu tá a rán òun sí ni wípé dùn àgbàlagbà nú, pa wọ́n lẹ́rìn ayọ̀, ẹni tí ń sunkún pó ti tán. Ibi tá a rán Pastor Gabriel sínú. Kódà Pastor Gabriel ò gbúdọ̀ dára ẹ̀ láàmú láti máa ṣe crusade káàkiri, nítorí ohun tá a bá fi rán ni tó bá ti jẹ́ni lọ́wọ́, a kì í nàjà wọ̀nà ẹ̀mí. Ọ̀nà tá a rán Pastor Gabriel sí yìí, ó kìrìmìnì, ó sì láǹfààní, ó tẹ̀lé. Lábẹ́ bẹ́ẹ̀ níyà wa, ìyá kan lóde Òṣogbo, ìyá Gbóǹkan. Ìyá yìí, láti ìgbà tá a ti wà kéékèèké láti mọ̀ wọ́n. Ẹgbà tó dàya oṣù tó kọjá, ìyá yìí ké gbàjarè sí gbogbo ayé pé ẹ dákun, ẹ ṣàánú mi. Bí gbogbo wa bá wo fọ́nrán ìyá yìí dáadáa, ẹsẹ̀ ń yọ̀ ìyá yìí lẹ́nu.
Orí ẹsẹ̀ tí ń yọ̀yá yìí lẹ́nu kìí ṣe ewu o. Gbogbo wa lọ́jọ́ ogbó, a ò tí ì mọ ohun tó lè ṣẹlẹ̀ sí wa. Ọjọ́ ogbó ó ṣàgbẹ̀dá, kò sẹ́ni tó lè mọ kan tí ó ṣẹlẹ̀ sóhun lọ́jọ́ ogbó. Bẹ́ẹ̀ lómi bá ń dàgbà, ó lè mọ́ ríran dáadáa mọ́. Irú wa ìyá àmọ́ ohun tí ó ṣẹlẹ̀ sí wa lọ́jọ́ ogbó. Bẹ́ẹ̀ lómi bá ti ń dàgbà, ẹlòmíì á máa ní Parkinson, tọwọ́ rẹ̀ ó máa gbọ̀n. Bẹ́ẹ̀ lómi bá ti ń dàgbà, ó lè ní deteriorator of the brain, tó ṣe pé tẹ́ ẹ bá sọ̀rọ̀ fún wọn, wọ́n lè tètè gbàgbé. Kìí ṣe pé èébù. Báwa náà bá dàgbà, àwa ló ní nǹkan tá a máa sìn. Ẹsẹ̀ ń dùn yá yìí, nítorí tí mi ò bá yànnà náà rẹ̀, ẹlòmíì ò ní gbọ́ yé. Ìyá yìí wá ké gbàjarè sí gbogbo ayé pé bí mo ti dàgbà tó yìí, ìtú owó kan ra ọkọ̀ rí, ọkọ̀ wù mí. Bá a bá sì wò yá yìí bọ́ ṣe dàgbà tó yìí, bí wọ́n bá jáde, ẹ rí wípé ọ̀pá ni ìyá yìí fi ń tilẹ̀ ní kùjẹ́kùjẹ́. Ìyá ké gbàjarè wípé ẹ ṣàánú mi, mo nílò ọkọ̀. Gbogbo ẹ̀yin tá a pera wa lélẹ̀ orí ìtàgé, àkọ́kọ́ ìfẹ́ sọnù láàrin ara wa síra wa. Arẹ́ni tó ní ọmọ àánú yín, arẹ́ni tó nílé márùn mẹ́fà, tó ṣe wípé bẹ́ẹ̀ bá ra lé kan, ẹ flaunt ẹ̀, mi ò fẹ́ dárúkọ. Ẹ lò ní kẹ́ ra mọ́tò bíi 3 million fún ìyá yìí nínú ọlá tọ́lọ́hún jogún fún yín. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe film premiere lásán, ó níye owó tẹ́ fi pe oléré, ó níye owó tẹ́ fi gba ọ́ọ̀lù, ó níye iná tẹ́ dà á. Gbogbo yóò lè avoid láti pawọ́pọ̀, kẹ́ ẹ pagbára pọ̀, kẹ́ ẹ pàmọ̀pọ̀, kẹ́ ẹ ra ọkọ̀ fún ìyá yìí. Àfìgbà tí Pásítọ̀ Gabriel yìí wá gbọ́ sọ̀rọ̀ yìí, tó tún dìde, ó gbéra lọ sílùú Òṣogbo. Ọwọ́ ìyàgbó kankan láàrin ọjọ́ 3, wọ́n rí wípé ìyá yìí nílé tó kọ́ lákọ̀ọ́pàtì tí ò tí ì kọ́ tán, tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rí ibi tí ìyá yìí ń gbé, agboolé ni. Gbogbo wa la sì ń rí ìyá yìí lórí ẹ̀rọ òmáwòrán. Àkọ́kọ́ ìfẹ́ sọnù. Ẹ wo case Fádèyí Olóró, ẹ wo case àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àgbájọwọ́ la fi ń sọ̀yà. Kí láǹfààní ẹgbẹ́ tíran TAMPAN ANTP ṣe tí ò sífẹ̀ẹ́ láwùjọ ara wa? Orí òótọ́ ọ̀rọ̀, ọmọ ìyá àsọkúsọ ni. Arákùnrin yìí wá gbéra lọ sọ́dọ̀ ìyá yìí. Inú ilé tí wọ́n ti mú ìyá yìí jáde, ẹ ò gbọ́dọ̀ sọ pé ìlú mọ̀ọ́ká ni wọ́n mú jáde bẹ́ẹ̀. Kódà kó má ṣèyàn kan nú yín, kó ṣẹ̀yìn mẹ́ta lẹ dá half a million, lẹ kó jọ, lẹ ra ọkọ̀ fún ìyá yìí, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Orí kò sẹ́ni tó dàgbà àdánwò. Gbogbo wa tá à ń bẹ lónìí, àmọ́ tí ó ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa lọ́la o. Ọ̀la ṣàgbà gbogbo wa. Ohun tó ṣókùnkùn ni wọ́n ń pè ní ọ̀la. Kò sẹ́ni tó mọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mi ò lápá, mi ò ní kápá lórí ohun tó lè ṣẹlẹ̀ sí mi lọ́la. Gbogbo ọlá tí bá ń bẹ lọ́wọ́ ẹni, arẹ́ni tó lówó tí ò lówó mọ́, arẹ́ni tó lọ́lá tọ́lá sí lọ́lé wọn, arẹ́ni tó lókìkí tí ò ní nǹkan kan mọ́, arẹ́ni táyé mọ̀ tó padà dẹni tí tọrọ jẹ. Orí gbogbo ẹ̀yin tẹ́ tọ́lọ́hún ti ṣẹ́gi ọlà fún nídìí iṣẹ́ sinimá, ẹ ò ní dẹni tí ó kó nǹkan yín tà, ẹ ò ní lù ní gbàǹjo. Gbogbo yín pátá, ẹ ò sì ní dọ́là rẹ̀yìn. Àmọ́ òótọ́ ọ̀rọ̀, ọmọ ìyá àsọkúsọ ni. Ẹ gbìyànjú, ẹ fìfẹ́ bára yín lò. Bí ò bá sírú ti Pásítọ̀ Gabriel yìí tó ké gbàjarè, Wọ́n wá wá owó láàrin ọjọ́ 3, wọ́n rí 4.5 million. Ìyá yìí nílé kan títí ń kọ́ pamọ́ nínú tọ́rọ́kọ́bọ̀ tí ìyá yìí ń gbà nídìí iṣẹ́ sinimá látàyè ajílẹ̀yẹ láti mọ̀ ìyá yìí. A máa ń pè ìyá yìí ní ìyá gbóǹkan. Wọ́n dáwó jọ lábẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n rí owó kójọ fún ìyá wa Àbẹ̀ní Agbọ́n. Gbogbo àwọn tá a wá wì yìí, àwọn ni wọ́n jìyà sinimá. Ẹ̀yin tọ́lọ́hún ní kẹ́ ẹ mọ rírì ẹ̀ kó tẹ́ ń bẹ lójú ọjà lọ́wọ́lọ́wọ́. Ohun tẹ́ ẹ bá fọlá yín ṣe la yóò sọ o. Orí àti ANTP àti TAMPAN, ẹ dákun, ẹ láǹfààní. Ẹ̀yin tọ́lọ́hún ṣẹ́gi ọlà fún, mọ̀ wò pé tó o bá ṣe, àwọn yòókù mi ò ṣe, ṣe wọn bá tó o bá lè ṣe. Arẹ́ni tó ń gun ọmọ àánú yín, arẹ́ni tó ń gun ọkọ̀ tó lé ní 50 million, arẹ́ni tó ń gun ọkọ̀ tó lé ní 70 million nù yín. Orí tá a bá wá rí àwọn àgbààgbà kan tí kádàrá ti sé mẹ́yìn, tí ọjọ́ orí ti sọ fún wọn wípé kò sí agbára mọ́, bá a bá ríru wọn nídìí iṣẹ́ yín, ẹ gbé wọn lárugẹ. Èní ọ̀dà bí àná, àná ọ̀dà bí òní ní mú babaláwo dáfá ọ̀rọ̀ ọ̀run. Ohun tí ó ṣẹlẹ̀ sẹ́nì kankan wa lọ́la kò sẹ́ni tó mọ̀ ọ́n. Orí a sì kì í fọkàn balẹ̀ lórí ọlá, nítorí ọlá máa ṣí lọ nílé ẹni. Àgbàlagbà lọ́lá, ẹ má jà gun ẹṣin ọlá ní gùnkùgùn, nítorí ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń gun ẹṣin ọlá ní gùnkùgùn. Tẹ́ ẹ bá lọ sí Prim Vivia yín, ẹlòmíì ò ní aṣọ tóun wọ̀ yìí, òun ra aṣọ yìí ní 15 million. Orí àwọn àgbààgbà tẹ́ ń wò lókè yìí, kí ni tẹ́ fi kún wọn lọ́wọ́? Báwo ò bá mú lérò, ilé tẹ̀yìn wọ̀ lónìí yìí yóò ti wó. Orí appreciation mi wá rèé ni wípé kèé ṣàwọn bàbá bàbá àṣàlẹ̀ tí wọ́n ń fọṣọ yín nìkan, nítorí ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ obìnrin onítíátà yìí, àwọn bàbá tí wọ́n ń fọṣọ yín nìkan lẹ̀ mọ́ post lẹ̀ mọ́ ń gbé lárugẹ. Àwọn bàbá àṣàlẹ̀ tí wọ́n láǹfààní tí wọ́n máa ń ṣèkan fún yín, àwọn ni wọ́n lẹ́ pè ní bàbá ẹgbẹ́ yín. Mo fi àkókò yìí pé àwọn àgbààgbà ẹgbẹ́ bẹ̀rẹ̀ látòrí pẹ̀sì TAMPAN àti ANTP, tí n bá ní ṣì wí, ó dàbí pé bàbá wa Latin ni olórí TAMPAN, bàbá wa Ẹlẹ́ṣọ̀ọ́ àwọn ni ọ̀gá àwọn ANTP. Àwọn tó yẹ ká ẹ fi jẹ patron, ká ẹ fi jẹ bàbá ẹgbẹ́, àwọn rèé ni wọ́n fi mọ bá yín mójútó ẹni tó bá kàn tó bá dàgbà. Àmọ́ àwọn bàbá kéékèèké, olówó kéékèèké tí ò tí ju 45, 30 tí wọ́n lówó lọ́wọ́, àwọn lẹ fi ń jẹ patron ẹgbẹ́, àwọn lẹ́ẹ̀mọ́ lọ kí lẹ́ẹ̀lẹ́fẹ́ fún award. Pastor Gabriel, ṣé kò deserve award gbogbo ẹ̀yin ANTP, gbogbo ẹ̀yin TAMPAN? Ta ló deserve award yín tó tó ti máa yìí? Ta ló deserve ọ̀nà gbogbo ẹ̀yin TAMPAN àti ANTP tó tó ti Pastor Gabriel? Tá a bá ṣírò owó tí máa yìí ti kó jọ, owó tí wọ́n fi kọ́lé, gbogbo ẹ̀dá tí ń kọ́lé nísìnyí ló mọ iye tí wọ́n ń kọ́lé. Tá a bá ṣírò owó tí wọ́n fi kọ́lé, gbogbo owó tí wọ́n ná fún ìyá àbejì ọmọ aráyé le, ẹjá mọ approximate ẹ̀ sí ₦10 million. Bọ́ bá gbà á tí ọ̀bá kọ tí ń yíyà pówó tí wọlé, ta ni ó bí? Ìyá àbejì ọmọ aráyé le kò ní ọmọ kankan, ọmọ kan tó kù, ọmọ tiẹ̀ náà ṣàìsí, kò sí nǹkan kan. Ó sì padà pa ìyá yìí lẹ́rìn-ín. Ó rí gbogbo àwọn wèrè Dèdèrè tẹ́ ń fún l'award kọ́ l'award tọ́ sí o. Ẹni t'award tọ́ sí rèé. Bọ́ bá wù yín ẹ gbọ́, bọ́ bá wù yín ẹ gbà. Àmọ́ ṣe mọ̀ pé ayé ń wo ẹgbẹ́ yín, ẹ sì ní orúkọ ẹni tó yẹ kẹ́ ẹ láǹfààní kẹ́ ẹ pè àti TAMPAN àti ANTP, kẹ́ ẹ dáríjọ, kẹ́ ẹ fún ní ọ̀nà wípé patron ẹgbẹ́ wa ni máa yìí ni ó fi máa ráyè bá yín mójútó àwọn àgbààgbà ẹgbẹ́ yín. Ó rí bẹ́ẹ̀ bá fi bíbí su tó bá lọ, ẹ lè má rírú ẹ̀ mọ́. Orí ọ̀rọ̀ ilé ayé dàbí ṣírí àgbàdo ni. Níjọ́ ẹ bá ti bẹ̀rù kẹ̀rẹ́ rẹ̀, ó lè mọ́ so mọ́mọ́ o. Bẹ́ẹ̀ bá fi jẹ́ kọkùnrin yìí ó wò yí pé ṣáwọn ANTP yìí mọ oore ṣá, tó bá fi ṣíjí kúrò lọ́nà ọ̀dọ̀ yín, ẹ lè má rírú ẹ̀ mọ́. Gbogbo àwọn ọ̀dọ́ ọkùnrin tá à ń tọ́lọ́hún ṣẹ́gi ọlà fún lónìí, orí bọ́pọ̀lọpọ̀ bá fún obìnrin lówó, ẹ̀yìn ńlẹ̀ ni o. Gbogbo àwọn tí Pásítọ̀ Gabriel ń ṣoore fún yìí, kódà kí wọ́n bọ́ra lẹ̀ lára lójú rẹ̀, kò sí nǹkan tí máa ń jẹ́ kí nǹkan ọmọkùnrin ó dìde mọ́ tí ó jẹ́ ó dìde. Táàbà ní à nítorí ó fẹ́ ṣe kinní kan fún wọn ni, àbí torí ó fẹ́ bá wọn sùn ni, rárá o. Ó ń ṣe nítorí bá a ṣe rán. Kódà ìlérí ṣe bẹ́ẹ̀ nítorí kì í ṣiṣẹ́ tá a fi rán mi. Bí mo bá ké gbàjarì wípé káyọ̀ fún mi lówó, wọ́n lè mọ́ fún mi nítorí wọn tí ì firú àmọ́nà bẹ́ẹ̀ sí mi lọ́wọ́. Ẹni tí wọ́n ti firú àmọ́nà bẹ́ẹ̀ sí lọ́wọ́ láyé ti wò ó pé ẹni yìí náà la lè máa kówó fún, tí ń fowó wá jìyàn síbi tá a fẹ́ jókòó sí. Ó wá rí bọ́ọ̀lù ẹ ṣe fẹ́ appreciate ẹ̀. Ó yẹ kí gbogbo ẹ̀yin NTP àti TAMPAN kẹ́ ẹ kóra yín papọ̀, kẹ́ ẹ fún màá yìí ní ọ̀nà. Ó rí bó bá ṣe pé ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan lẹ́nìí kó dá 10 10,000, tẹ́ ẹ bá wá dá 10 10,000 yìí jọ, ẹ gba hall, ẹ pàpèjẹ, kẹ́ ẹ fún ní national honour àtàwọn tó dà bẹ́ẹ̀. Lára àwọn tó dà bẹ́ẹ̀ tí wọ́n kọ́ ẹgbẹ́ yín lọ́wọ́, òun ni Alhaji MC ọmọ Akínsànyà. Lára àwọn tó dà bẹ́ẹ̀, òun ni Pastor Gabriel yìí àtàwọn míì tí wọ́n ń ṣoore fún yín lábẹ́lẹ̀ táwọn ò mọ̀. Àmọ́ ẹni tọ́lọ́hun rán sí yín lákòókò yìí, wọ́n ti gba bíi 4.5 million fún ìyá gbóǹkan. A sì ti ráwọn tí wọ́n bí ìyá léèrè pé irú mọ́tò wo nìyá fẹ́, ìyá ní Corolla. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹni tí ó promise wọn lọ́kọ̀, gbogbo ibi tẹ́ ẹranko ore sí, Ọlọ́run ó jọ èrò rẹ̀ ń bẹ̀. Ibi tẹ́ ẹranko ore sí, Ọlọ́run ó jẹ́ èrò rẹ̀ ń bẹ̀. Lọ́dọ̀ ọmọdé, lọ́dọ̀ àgbàlagbà, ìrí ó wọlé tọ̀ yín wá. Orí gbogbo ẹ̀yin tá padà tẹ̀yìn eré orí ìtàgé, you have to do the needful, nítorí ẹni tọ́lọ́run rán sí yín rèé. Lábẹ́ bẹ́ẹ̀, Pásítọ̀ Gabriel ìyàwó kan sọ́tọ̀ fún ìyàwó Àbẹ̀ní Agbọ́n àti ìyàwó kan náà, mo ti gbàgbé orúkọ wọn. Ó dà pé 650 kan, 600 kan àti 500 kan lákòókò yìí. Orí ẹbí Pásítọ̀ Gabriel kan náà wà tóun náà pariwo lé tọ́lọ́hun ò rán sí. A rí nínú ẹbí Pásítọ̀ Gabriel tóun náà sunkún owó tí ò rí nǹkan kan ṣe fún un. Ó wá lẹ́yìn tó ń ṣe fún ẹgbẹ́ yín yìí, ẹ mọ̀ ọ́ lóore, ẹ má wò wípé òun ló mọ̀, ẹ má ṣèṣe pé kò kàn mí, ẹ pawọ́pọ̀, ẹ mọ̀ fún Pásítọ̀ Gabriel. Bírú Pásítọ̀ Gabriel yìí bá pọ̀ láwùjọ àwọn wòlíì, Tó pọ̀ láwùjọ àwọn àáfàá, òṣì àtìṣẹ́ yóò dínkù, yóò dínkù. A rí bẹ́ẹ̀ náà nínú àwọn mùsùlùmí. A rí àáfàá kan náà nílùú Ìlọrin tí wọ́n ń pè ní Kúnfáyàkùn. Òun náà oṣooṣù ni yóò gbé sẹ̀mó, ni yóò gbé ráìsì, yóò sì tún fi 10,000 lé fáwọn arúgbó. A rí bẹ́ẹ̀ nílùú Ìlọrin. Wọ́n ń pe arákùnrin yìí ní Kúnfàyàkún Global Family. Atúrí kan náà nílùú Èkó, Young Sheikh. Ìyẹn náà, òun náà máa ń gbàwọn èèyàn wá sáfẹ́fẹ́ báyìí, òun náà ń ṣe tiẹ̀. Orí àkíyèsí ni fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jádarí ìjọ. Bọ́mọ ìjọ ò bá ti sàǹdá mẹ́wàá, orin nírú yín máa mú bọnú. Ẹ mọ̀ ní sàǹdá mẹ́wàá, sàǹdá mẹ́wàá rẹ̀, má ṣe já Ọlọ́run lólè o. Sàǹdá mẹ́wàá, sàǹdá mẹ́wàá ẹ. Ẹ rántí ìdá mẹ́wàá, ẹ ná ìdá mẹ́wàá síbi tó yẹ ná sí. Ọlọ́run kọ́ ni ó náwó, èèyàn ní ọ̀nà. Orí ìran àwọn àfa àwọn èrì ìdá mẹ́wàá gbà, zàká làwọn máa ń gbà lọ́dọọdún. Gbogbo ẹ̀yin àfa náà tí wọ́n bá kó àmánà zàká sọ́dọ̀ yín, ẹ pín bó ṣe yẹ kẹ́ ẹ pín o. Orí ti Pastor Gabriel yìí, ó deserve honour lọ́dọ̀ gbogbo ẹ̀yin TAMPAN àti ANTP pátá. Ó sì yẹ kí gbogbo yín kẹ́ ẹ forí korí, kẹ́ ẹ fìmọ̀ ṣọ̀kan. Gbogbo àwọn àgbààgbà yín, ẹ ràn wọ́n lọ́wọ́, nítorí kò sẹ́ni tí ó mọ ohun tí ó ṣẹlẹ̀ sóhun lẹ́yìn wa ọ̀la. Àkànbí, mo wí tèyí ná, ń wọ ẹgbẹ́ ní bá nílà ákàyà àtòyé kó bá mi digest ẹ̀. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò, ó dàbọ̀.